Èyí lọ̀rọ̀ àjọsọ tó wà láàrin èmi àti Murphy kó tóó kú, Gómìnà Adeleke sọ̀rọ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke ti ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn mọ̀lẹ́bí òṣèré tíátà ọmọ bíbí ìlú Òṣogbo ní Mọ̀rúfù Ọláwálé Àfọlábí táwọn èèyàn mọ̀ sí Murphy Àfọlábí tó jáde láyé lọ́jọ́ 14 oṣù karùn-ún ọdún yìí. Ọmọ agboolé Fẹ̀tọ́àtà ní Ìsàlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun ni ọkùnrin tí wọ́n ń pè ní Murphy nínú eré náà. Bàbá rẹ̀ sì ní Àràbà Awo Ìjẹta ní ìlú Òṣogbo. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún Adeleke, Malam Rasheed Ọláwálé, fi síta ni gómìnà ti sọ pé ìròyìn ikú ọkùnrin náà bá òun níjàfù, ó sì dùn òun púpọ̀. Ó ní aṣojú rere fún ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì máa ń ṣàfihàn ìwà ọmọlúàbí ní gbogbo ìgbà ní Murphy, bẹ́ẹ̀ ló sì fi gbogbo ayé rẹ̀ jìn fún ìtẹ̀síwájú iṣẹ́ tó yàn láàyò. Ó ní nígbà tí olóògbé náà ṣàbẹ̀wò sí ilé gómìnà nílùú Ẹdẹgbẹ̀yìn, onírúurú ìjíròrò lórí ìdàgbàsókè ẹ̀ka eré ìdárayá ló wáyé níbẹ̀, làwọn sì ti jọ pinnu láti sọ ìpínlẹ̀ Ọ̀ṣun di ojúkò àṣà ìbílẹ̀ àti ti ìgbafẹ́ nílẹ̀ Nàìjíríà. Adeleke ní òṣèré náà dúró ti ìgbéga àṣà àti ìṣe Yorùbá púpọ̀ púpọ̀ lẹ́nu iṣẹ́ tó yàn láàyò, ó sì jẹ́ nǹkan ìwúrí pé ó gbé orúkọ ìpínlẹ̀ Ọ̀ṣun ga lẹ́nu iṣẹ́ náà. Ó wáá gbàdúrà pé kí Ọlọ́run tu àwọn akẹgbẹ́ Murphy àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ pátápátá nínú. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.